Wọn ní airport yẹn, ẹ̀rù bà wọ́n wọ́n ẹ́ wọ́n bá sáré dè handcuff mọ́ mi lọ́wọ́. Mo ní ẹ tú handcuff fọwọ́ ìyàwó mi. Wọ́n ò tú, wọ́n dè mọ́ lọ́wọ́. Wọ́n nítorí pé mo escape mọ́ àwọn lọ́wọ́. Wọ́n ní Nàìjíríà government náà ti sọ fáwọn tẹ́lẹ̀ pé bí mo ti kó nulẹ̀ ní Nàìjíríà ọ̀yá wọn, wọ́n dẹ̀ fi hàn àwọn náà mi báyìí. So àwọn ní tu, wọ́n dè mí lọ́wọ́, dè mí, wọ́n dè mí lẹ́sẹ̀, dè gbogbo ẹ̀. Wọ́n tún fa handcuff kan dè mí àti ìyàwó mi pọ̀. Wọ́n sá rọ̀ mi sínú mọ́, wọ́n fẹ́ mọ́ ní mọ́kò mi lójú, wọ́n á rọ̀ àsínú mọ́tò.
Ẹ̀yin èèyàn, ẹ wò ó, ti ń gbẹnu tán báyìí, ó ti ń lékenkà, ó ti ń pakasọ. Olóyè Májàsọ́lá Owó Baba Dami Sunday Igbòho ṣá, wọ́n tó ti sọ̀rọ̀ sókè o. Bẹ́ẹ̀ ni wọ́n ti sọ̀rọ̀ sókè lórí gbogbo nǹkan tí ojú wọn rí ní ìlú Kútọ́nù lọ́jọ́sí. Bẹ́ẹ̀ ni gbogbo nǹkan tí àwọn ọlọ́pàá Kútọ́nù ṣe fún wọn, bí wọ́n ṣe fi bọ́wọ́bọ́wọ́ bọ àwọn lọ́wọ́, bọ ìyàwó wọn lọ́wọ́, wọ́n ṣe fi bọ́wọ́bọ́wọ́ bọ àwọn méjèèjì lọ́wọ́. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ ni wọ́n yànnàná nínú fọ́nrán tí mo tún bá yín gbé wá yìí. Ẹ wò ó, mo kàn sára sí Aláròyé TV torí àwọn ni wọ́n ní fọ́nrán yìí, àwọn ni wọ́n ṣe interview fún bàbá Sunday Igboho ṣá. Ẹ wò ó, fọ́nrán yìí kìí ṣe tèmi, mo sáré yá lónìí. Ẹ wò ó, gbogbo ẹ̀yin ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, ẹ sáré wá o, ẹ tún wá gbọ́ eléyìí. Bẹ́ẹ̀ ni, ẹ wò, láì fi àkókò yín ṣòfò, ẹ jẹ́ n gbé fọ́nrán náà wọlé kẹ́ ẹ wá gbọ́ gbogbo nǹkan tí Owó Baba Dami tí wọ́n sọ nínú interview náà. Ẹ má yí kúrò ńbẹ̀.
Tí mo dé Kútọ́nù lọ́jọ́ yẹn, ìyàwó mi Adérọ́pò, òun gbé nílùú Jámánì tá a wà yìí. Ọlọ́run tí ẹ̀ fún wa ní ọmọ méje, ọmọ méje ló bí fún mi.
Ní ìyàwó yìí?
Rọ́pò, ọkùnrin mẹ́fà, obìnrin kan ló bí fún mi, tó bí fún mi. Wọ́n ń gbé nílùú Jámánì tá a wà yìí. So òun ló wá, wọn á ní kó wá pàdé mi. Èmi ní German resident gẹ́gẹ́ bí ọmọ nílùú mi, mo ti ní tipẹ́. Gbogbo ẹ̀ làwọn èèyàn wọ̀nyí, àwọn kàyí, àwọn aránṣẹ́ Buhari, gbogbo ẹ̀ náà kó lọ́nu ilé mi. Wọ́n á ní kó lọ sọ fún ìjọba pé nǹkan bá ṣẹlẹ̀, wọ́n lè fún níwèé mi wọ́n lè fi wá gbé mi. Òun wá lọ sọ fún wọn, wọ́n á fún ní pé nǹkan bá ṣẹlẹ̀ sí ọkọ òun o, omi rẹ̀ dẹ̀ ti ṣe ó ti Ọlọ́run ti gbẹ̀mí ẹ̀ là lọ́wọ́ wọn. So ó wá ti wà nílùú Bẹ̀nẹ̀, wọ́n fún un níwèé tó wọn lọ fi gbé mi tí ń fi wá wá pẹ̀lú àwọn ọmọ wá mú wá fún mi. So mo fẹ́ mọ kọjá lọ.
Ti gbàwé mi gan wá fún yín.
Ó ti gbàwé mi wá fún mi tí ń fi kọjá. So bá a ṣe wá dé airport wọn bẹ̀, ara ń bá mi sọ̀rọ̀. Mo ní, "Àjọkẹ́," ó ní ẹ̀, mo ní ilẹ̀ ń gbóná. Ó ní kí ló dé? Mo ló ń ti bẹ́ẹ̀ ni pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. Ó ní kò sí nǹkan kan. So bàtà déwájú mi Ẹ mo nílẹ̀ ń gbóná.
Ẹni ilẹ̀ ń gbóná.
Ó ní kí ló dé? Mo lára ń bá mi sọ̀rọ̀ pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. Ó ní, "Àdìsá, kò sí nǹkan kan, Ọlọ́run ti kó wa yọ." Mo lọ́lọ́run sí i. So mo ń bá sọ̀rọ̀ yẹn lọ́wọ́ wájú mi gẹ́sà dá dúró báyìí. Mo ní ara ń fún mi sẹ́. Ó ní ìfọkàn mi balẹ̀, Ọlọ́run ń bẹ pẹ̀lú ẹ̀, èmi ìyàwó rẹ̀ mo wà pẹ̀lú rẹ̀. So bí immigration yẹn ṣe stamp pálí mi, ó stamp pálí ẹ̀. Ó ní sọ mo rí báyìí. Mo lọ́lọ́run sí i. Mo ń bá sọ̀rọ̀ lọ́wọ́ lọ tí máa wẹ̀yìn báyìí, àwọn ọlọ́pàá yẹn wọ́n tó 20, wọ́n dé pẹ̀lú bọ̀n àtàǹkọ́ fún mi. Mo ní wẹ̀yìn, Àjọkẹ́. Àtọ́ wẹ̀yìn, ó ní òun rò pé mi ni wọ́n lè mi náà ń bọ̀ àbọ̀pọ̀ wò. Ọba ní Sunday Igboho. Wọ́n ní ẹ̀, wọ́n ní kálọ̀. Wọ́n bá mú pálí mi àti àwọn kó papọ̀, wọ́n kówèé wa àtìwé tó mú wá fún mi, wọ́n kó mọ́ pálí ẹ̀. Wọ́n bá mú wa lọ sínú ọ́fíìsì kan. Wọ́n wá fi wá sínú ọ́fíìsì yẹn ní Àjọkẹ́, ó ní ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí sédè. Mo ní mi ò gbọ́ French. Wọ́n ní mo ní English, wọ́n láwọn náà gbọ́. Ìkan ọ̀gá wọn wá ní pé òun gbọ́ Yorùbá àǹpé àǹpé pé díẹ̀díẹ̀. Ó ní èmi ní Sunday Igboho. Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní ìjọba Nàìjíríà sọ pé mo fẹ́ pín ìlú, pé mo fẹ́ pín Nàìjíríà. Mo wá, àwọn wá fẹ́ mú mi, àwọn ò rí mi mú pé
Ẹ̀rí pé ọ̀rọ̀ ńlá rèé, eléyìí lágbára o. Àfi kẹ́ wo fọ́nrán yìí tán kẹ́ gbọ́ gbogbo ohun tó ṣẹlẹ̀ sí olóyè Sunday Ìgbòho nínú gbogbo ìrìnàjò tí wọ́n rìn láti ilé wọn nígbà tí wọ́n ká wọn mọ́ títí dé Benin, títí wọ́n fi dé
Wọ́n á ní tí Nàìjíríà mú wọn ò rí mi mú. Ẹ̀yin sọ fún wọn pé wọ́n mú mi fúnra wọn. Gbogbo tẹ́ bá fẹ́ ọwọ́ Ọlọ́run ló wà. Nígbà tá àtijọ́ ń sọ̀rọ̀ yẹn, wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ mi.
Germany. Gbogbo ìrìn àjò yẹn náà ló wà ní fọ́nrán ìjà gbọ́tàn.
Ó ní ọ̀rọ̀ kí ni báyìí? Mo ní mo gbàdúrà, mo ní mo gbàdúrà, mo ní mo sọ fọ́lọ́run, mo ní màá bọ́ ọmọ wọn lọ́wọ́ ń bí nìsín. Ibi tá a ti jọ ń sọ̀rọ̀, mo ń bẹ lọ́hùn, òun náà ń bẹ lọ́hùn. Mo kẹ́ dìde ni, mo wá lọ láàrin wọn, mo lọ láàrin gbogbo wọn.
Lọ láàrin.
Kúrò láàrin, mo sọ̀kalẹ̀, mo tún ní kó kó lọ́nà, ọ̀rẹ́ kó lọ́nà fúnra wọn. Mo sì lọ nìyẹn. Mo mú fóònù mi sápò, mo ti wá lọ o. Ó tó bí ó ti fẹ́ tó wákàtí 4. Èmi ni mo pe gbogbo àwọn bàbá Akíntóyè bẹ̀ sí pé gbogbo àwọn èèyàn pé nǹkan bá bá ìṣẹ̀lẹ̀ o.
Lẹ́yìn ìgbà tẹ́ kúrò láàrin wọn tán.
Kúrò láàrin wọn tán.
So ìgbà tó ń rí mi mọ́, airport dàrú, wọ́n bẹ̀rẹ̀ sí sí wàhálà kiri. Mo lọ gbà, báwo ló ṣe lọ? Wọ́n de handcuff mọ́ ìyàwó mi lọ́wọ́. Ìgbà tó ń de handcuff, mo wá ń pè, kò tètè gbé fóònù yẹn. Mo wá rí pé fóònù yẹn ń dún, wọn ní kò gbé. Bó ṣe gbé, wọ́n á ní Àjọkẹ́, ó ní ẹ̀. Mo ní tí n bá bí ọ, yes or no ni o. Ó lókè. Mo ní kí ló ṣẹlẹ̀? Kò dáhùn. Mo ní wọ́n ti mú ẹ. Ó ní yes. Mo ní ṣé kí n mọ̀ bọ̀? Ó ní no. Mo á ní tí n bá wá, ta ló fi sọ àwọn ọmọ ní sófin yẹn sọ àwọn ọmọ ní Germany? Ó ní no. Mo ní tí kí n mọ̀ bọ̀? Ó ní no. Yé mọ̀ bọ̀ arábìnrin? Ó ní no sẹ́. Ó ní tí wọ́n bá ti rí mi, wọ́n fòun lẹ̀. Ọ̀dà tó bá ń tó bí 20 ìṣẹ́jú tí mi bá rí ẹ̀, màá tó pè ẹ́ o. Ìgbà tí mo tún pè, ó sì wà ń bẹ̀. Mo ní mò ń bọ̀. Ó ní kí n mọ̀ wà ní kẹ́mẹ́wàá. So ó ní gbogbo ohun tí mò ń sọ, wọ́n ń gbọ́. Mi ò dá lómi lọ́pàá kò mọ́ létí mi kí mọ̀ wá kẹ̀. Ẹni mọ̀ pé ìlú èbó ń bì, tó bá di jọ́ kínní tí wọn rá àwọn ọmọ léèwé, jọ́ kejì, jọ́ kẹta, àwọn sóṣì àwọn aká àwọn ẹnu lè. Mo sì padà wá bá nìyẹn. Ìgbà tí mo dé, inú rẹ̀ ò dùn, ó bínú, wọ́n dẹ̀ dé lọ́wọ́. Bí mo sì yọ sí wọn ní ẹ̀kọ́ tí ẹ̀rù bà wọ́n wọ́n ẹ́, wọ́n bá sáré dé handcuff mọ́ mi lọ́wọ́. Mo ní ẹ tú handcuff fọwọ́ ìyàwó mi. Wọn ò tú, wọ́n dè mọ́ lọ́wọ́. Wọ́n nítorí pé mo escape mọ́ àwọn lọ́wọ́. Wọ́n ní Nàìjíríà gọọmẹ̀ntì náà ti sọ fáwọn tẹ́lẹ̀ pé bí mo ti kó nulẹ̀ ní Nàìjíríà ọ̀yá wọn, mo dẹ̀ fi hàn àwọn náà mi báyìí. So àwọn ò ní tù. Wọ́n dè mí lọ́wọ́, dè mí lẹ́sẹ̀, dè gbogbo ẹ̀. Wọ́n tún fi handcuff kan dè mí àti ìyàwó mi pọ̀. Wọ́n sá rọ̀ mi sínú mọ́tò. Wọ́n fẹ́ mọ́ ní mọ́tò mi lójú o. Wọ́n á rọ̀ wá sínú mọ́tò. Àgbé dénú mọ́tò yẹn, wọ́n á, ìyàwó mi ó sunkún. Ó ní mo dẹ̀ ní ẹ mọ̀ wá. Wọ́n ní tí n bá wá wá, ṣé n fi ọ́lẹ̀ pẹ̀lú wọn? Wọ́n mi kan yóò ti ń pọ̀ lọ́nà lọ́mọ àìsábà mọ̀ ò ikú bá dé ẹ̀, torí wọ́n ṣe ń gbé wa lọ yìí, ọ̀dọ̀ Buhari náà ń gbé mi lọ. Buhari ṣe ìran mi. Àwọn Fúlàní tí mo ní kọ́ mọ́ pààrọ̀ wa mọ́, tí mo ní kọ́ mọ́ boko àwọn bàbá mi jẹ́ mọ́, àwọn nìran rẹ̀ ó lè torí gbogbo nǹkan báyìí kọ́ gbẹ̀mí mi. Ibi báyìí ni wèlé wa, ibi báyìí ni nǹkan báyìí wa. Bàbá bẹ̀rẹ̀ sí sunkún. Mo ní mo sunkún, Àjọkẹ́, mo sunkún, fọkàn rẹ̀ balẹ̀. So nígbà tá à ń lọ o, wọ́n ti gbé mi lọ, wọ́n fẹ́ débi sẹ̀mẹ̀, wọ́n gbà kọ́ọ̀lù, wọ́n bá tọ̀nù padà, wọ́n bá tún gbé wa lọ bì kan. Wọ́n sá lọ gbé mi lọ sínú ọ́fíìsì kan. Wọ́n níbẹ̀ ní criminal police eye. Ọmọbìnrin yẹn, ìyàwó mi, ó lóun fẹ́ tọ̀, wọ́n ní kọ́ ọmọ tọ̀ sára, wọ́n túlẹ̀, wọ́n fi mi sínú sẹ́ẹ̀lì kan báyìí, wọ́n fòun síbi kan, àwọn wòra wa lọ́kànkan. So bí ọjọ́ 7 náà fi dè mí lọ́wọ́ mẹ́yà tẹ̀sẹ̀ mẹ́yà. Tí n bá fẹ́ yàgbẹ́, wọ́n lọ mọkùnrin kan, òun náà bá mi bọ́.
Àfi kẹ́ wo fọ́nrán yìí tán kẹ́ gbọ́ gbogbo ohun tó ṣẹlẹ̀ sí olóyè Sunday Igboho nínú gbogbo ìrìn àjò tí wọ́n rìn láti ilé wọn nígbà tí wọ́n ká wọn mọ́ títí
Kò sí ìrànlọ́wọ́ kankan tí mo rí lọ́wọ́ ẹnìkan tó pé mo ní ìrànlọ́wọ́ Ọlọ́run.
Germany.
Ẹni tí ó wá mi wá bẹ̀ yẹn nígbà náà lọ́hùn, òun ni ẹ̀gbọ́n mi kan tí mi lè gbàgbé ẹ̀ láyé, Délé Mọ̀mọ́dù. Tọ́rọ̀ mi kẹ́kọ̀ọ́ lọmọ Yorùbá, ó gbọ́ mi wá sínú prison yẹn. Ojú mi rí inú prison yẹn. Oṣù 2 náà fi fi mí sí German cell tí yọ mi ó wà ń ta rọ́kò yẹn. Wọ́n wà ń ta láti àárọ̀ bí aago 7 di alẹ́. Wọn ò ní jẹ́ kó fojú kàn mí. A máa sunkún sí wọn lọ́rùn, a máa bẹ̀ wọ́n, agbójẹ wa, wọn ò ní gbé fún mi. Ó sunkún sunkún sunkún. Àtọmọ mi àbíkẹ́yìn mi, ó gbé yẹn lọ́wọ́ wa, ìyẹn máa sunkún, wọn ò dá lóhùn. Oṣù 2 ni mo wà ní German cell. Ìgbà tó pé oṣù 2 ni ọmọ kan tá a jọ wà ń bẹ̀ jíjà mi pé ibi tí mo wà yìí kò yẹ kí n wà ń bẹ̀, pé ṣe bí mi ní Sunday Igboho. Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní mo lè jáde níbí kí n sọ di wàhálà máa pípọ̀ yìí lọ. Ó nítorí ibi tí mo wà yìí, tí mo rí pé èèyàn ń kún bí gbogbo ìgbà. Mo ní bẹ́ẹ̀ ni. Ó lẹ́ni tó bá ti condemn, tó bá fẹ́ paná, máa ń fi síbí o. Olóhùn dẹ̀ nígbàgbọ́ pé president àwọn kò mọ̀ pé mo wà ń bí, torí pé ẹ̀tọ́ mò ń jà fún. Ẹni tó ń jà fẹ́ tọ́ gbọ́dọ̀ wà níbi tí mo wà yìí. Wípé kí n wo fèrè tí mo ń wò lókè yẹn, tí mo pé tí wàhálà bá tẹ̀, tí yẹn bá ti kú la mọ́ ń fọn, tó máa ń gbòkú mọ́ níbẹ̀ yẹn. Bí tilẹ̀ bá ti mọ́ kí n fọn fèrè yẹn. Ó ní tí wọ́n bá fọn fèrè yẹn, ó ní wọ́n máa wá. Ó ní ìyàwó mi ńkọ́? Mo ní tàbí mo mọ̀ pé mo jẹ́rìí ìyàwó mi kò lè wà dáadáa.